Ikú di tọ́rọ́ fọ́nkálé, àjọ àrèmọ́bọ ó di mẹ́ta yìí pìnì ọ̀fẹ́ là ń fọ́nkú. Gbogbo ẹni ó wá sáyé ńlọ máa lọ sálákejì. Kí là ń wá láyé gan? Kí ló wà láyé tá a fẹ́ mú? Kí ló dé tá a wálé ayé mọ́yà? Kí ló dé tá a múlé ayé kókókó? Mo mọ̀ wípé a kì í tẹ́ túfọ̀ ajá. Ẹ ti gbọ́ kí n tó gbọ́. Béèrè tó yẹ kó wá sọ́kàn tí bó ṣe wá sọ́kàn tèmi náà ni pé ṣé bí èèyàn ṣe kú nù? Ọ̀rọ̀ mi kan ni ń pé mo rí lánàá, mo rí ń jẹta, kì í tán lọ́rọ̀ okú. A jọ sọ̀rọ̀ lánàá o, a jọ sọ̀rọ̀ ń jẹta o, a jọ sọ̀rọ̀ lọ́sẹ̀ tó lọ, kì í tán lọ́rọ̀ okú. Tó sì kí mi dáadáa, kì í tán lọ́rọ̀ okú. Ìyá yín lọ́gbà kọjá, kì í tán lọ́rọ̀ okú. Èmi mo fún lóúnjẹ tí mo bomi fún kẹ́yìn, kì í tán lọ́rọ̀ okú. Ìpè mi ló gbé kẹ́yìn, èmi ló bá sọ̀rọ̀ kẹ́yìn, kì í tán lọ́rọ̀ kú. Lukman Aronfale, bàbá ọba Ọ̀yọ́túnjí, ó ti fikú sàgbà. Bàbá ọba ti filẹ̀ sasọ́búra. Ó kú lọ́nà àrà, lọ́nà tó jẹ́ kàyéfì. Bàbá ọba kú lọ́nà tí ń ṣe ni ní àhín. Àbí gbogbo ìṣẹ̀lẹ̀ yìí ò tí ju ọ̀sẹ̀ kan lọ. Alọ́ Ọ̀yọ́, wọ́n lù wá lọ́yọ̀ọ́ délé òkú. Àbí ẹ dákun, ọwọ́ wo ni ká fi jẹ yìí? Ẹnu wo ni ká fi sọ? Kí làgbékalẹ̀ tá a fún? Ìdí ni pé ọ̀rọ̀ tó bá kọjá ìsìn mọ́gbọ́mọgbọ́ là wí. Wọ́n wá ní bọ́rọ̀ bá ju ọmọ ilé lọ, baálé ilé la fi sùn, baálé ilé la fi lọ, ẹ̀yin baálé ilé, ẹ̀yin àgbààgbà. Ọ̀rọ̀ ló délẹ̀ yìí o. Arónfálè ó wá láti orílẹ̀-èdè Amẹ́ríkà pé wọ́n ń jà láàfin tuntun, kó náà wá sẹ̀yẹ fọ́ba. Ọ̀rọ̀ ṣẹlẹ̀, ọ̀rọ̀ ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Ọ̀yọ́túnjí. Agbégbá ni, agbágbọ̀n ni, agbódó ni, arugi ni, alọ́lọ́ ni. Ọ̀rọ̀ bígi ọba dùbí bí eré bí àwàdà. Ọ̀rọ̀ tá a ṣe bí yọ̀wọ̀n bóró ṣe ló ti pọ̀n mérúkọ́. N tá a ṣe bí yọ̀ọ́dẹ̀ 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 sí ní fojoojúmọ́ lé sí bí ewé akíka. Èsì rèé o, èsì rèé o. Arónfálè ti lọ sinmi. Irú ikú wo ló wá pa Arónfálè? Ọ̀rọ̀ tó díjú tó ṣókùnkùn ni. Ọ̀rọ̀ tẹ́dá ò lè sọ sakata pàrà tágbà síntọ́ pé bó ṣe rí rèé. Torí pé a kì í dàgbà sí ní tá a bá mọ̀, ohunkóhun tá a bá mọ̀ ṣàgbà ẹni. Kò bá wọn dé yàrá ò lè mọ tí wọ́n ń ṣe ń bẹ̀. Ìròyìn la gbọ́, a bá wọn dọ́yọ̀. Ṣùgbọ́n kí ló fa sábàbí ikú Arónfálè? Òótọ́ ni ikú Ọlọ́run bẹ̀. Kò sẹ́ni tó lè takò àkúnlẹ̀yàn, ṣùgbọ́n kò sẹ́ni tó lè gbé àfọwọ́fà náà tó lè fọwọ́rọ́ àfọwọ́fà sẹ́yìn. Àwọn èèyàn kan á máa ran kú Ọlọ́run lọ́wọ́. Ńlá fi sọ wípé ọ̀nà tí kú ọ̀hún gbà wá ní kọ́lọ́fín. Àkàndá ló rọ̀rọ̀ lẹ́nu bíi tejò. Òru àná mo gbọ́. Ẹni tó kọ́kọ́ fi sọwọ́ sí mi, mo fẹ́ lè ṣépè fún. Ó fi sọwọ́ sí mi, ó ní kí n mo wá fẹ́ràn onítọ̀hún, ó ní ìròyìn tó ń gbọ́ rèé, kí n dákun kí n confirm ẹ̀. Mo fẹ́ràn ẹni yẹn pọ̀. Kò sọ pé bó ṣe rí nu, ó ní kémi gangan ṣèwádìí kí n wá fìdí ẹ̀ múlẹ̀. Tó ń tẹnu ẹ̀ níbi tí wọ́n ti máa wádìí náà ní pé bẹ̀rẹ̀ sí ní wọlé bó ṣe jóòrù tó. Àwọn ará Amẹ́ríkà ń gbọ́ jẹ́ pé àkówọ̀ bára mọ́ níbi tẹnìkan ti pín tẹnìkan ti bẹ̀rẹ̀. Gbàtàwá bá wà lóru làwọn wà lọ́sàn-án, gbàtàwá ń jí bọ̀ làwọn ṣẹ̀ṣẹ̀ ń dálẹ́ náà fẹ́ lọ sùn. Wákàtí 7 8 ní wà láàrin wa lọ́pọ̀ gbà. Lóde Arónfálè ti kú o, Arónfálè ti kú o, wọ́n ti pa o, wọ́n ti pa o, Arónfálè ti kú o, oríṣiríṣi. Kí n mo fẹ́ fọ̀ lẹ́sì ju kí n kàn máa yàgbàdo ẹnu lásán lọ. Àbí bàbá tá a sì jọ sọ̀rọ̀ níjọ́ bíi mélòó kan sẹ́yìn tí wọ́n yìí sẹ́ndí mẹ́sẹ̀gì sí tó sì reply, níjọ́ wo la jọ sọ̀rọ̀ gbẹ̀yìn? So ni wọ́n wá sáré gbà wípé bí èèyàn ṣe kú náà nu, ó sì ti tán náà nu, ó sì ti lọ náà nu. Ó jẹ́ kàyéfì fún mi pọ̀. Ntọ́ bá yàyàn lẹ́nu Ó yà yàn lẹ́nu, ó yà yàn fọ́tò. Láì dènà pẹ́nu, torí Ọlọ́run, bàbá ọba ti jẹ́ aláìsí. Èèyàn olóyè Lukuman Aróunfálè, kọ́lọ̀ wọn bẹ́ dẹlẹ̀ fèèyàn rè. Èmi ò lè sọ wípé n tó ṣokùnfà kú Aróunfálè rèé tàbí bó ṣe rìn léléyìí. Alàmọ́ ń sẹ̀rí bí àṣà àwọn mùmìnì àti mùmìnà òdodo wọn á ní ntọ́pamọ́ lójú èèyàn, ó hàn kedere lójú Ọlọ́run Ọba. Gbogbo ọmọ Yorùbá, ọ̀rọ̀ rèé o, ọ̀rọ̀ rèé o. Sáròǹfàlè ń ṣàìsàn kó tó di pọ́ lọ sọ́yọ́ọ́. Ṣé lóòótọ́ ni wọ́n lu Aróunfálè lọ́yọ̀ọ́? Ẹjẹ́ àjọmọ́ dìíkájọmọ́ tú. Ṣé lóòótọ́ ni wọ́n lu Aróunfálè lọ́yọ̀ọ́? Gbogbo àwọn ìbéèrè yìí ó kó ọlọ́gbọ́n sí ìgbèkùn. Ọjọ́ Thursday lèwe pẹ̀lú wọn jọ sọ̀rọ̀ kẹ́yìn lọ́jọ́ Thursday. Ìbéèrè tí mo béèrè lọ́wọ́ kẹ́yìn ni pé lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, kí ni ìgbésẹ̀ tí wọ́n gbé? Ìdáhùn ni pé I am exploring the possibilities because I have received so many near and far. Wọ́n dárúkọ kábíyèsí kan spoke with me that he is going to step in and he would employ him, yún Aláàfin, to write an apology letter to me. Also, several obas around Yoruba land had reached out to me. Nigerian, America and European people, include bloggers, has reached out to me with many suggestions as to my recourse. I will make my decision when I get back to the US soon. Láì mọ̀ wípé wọn ò ní láǹfààní láti padà sórílẹ̀-èdè Amẹ́ríkà. Ọ̀rọ̀ yìí dùn yàn yéye, bẹ́ẹ̀ ló káàyàn lára. Àkàndá, wọ́n ṣàfihàn fọ́tò bàbá Aróunfálè ńgbà tó jọ́lọ̀ nípè ẹ rí lórí ibùsùn. Bóò ló ṣe rí? Kí ni bàbá yìí sọ pẹ̀lú ẹni tó ṣàlàyé fún nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lóde Ọ̀yọ́? Ẹ já farabalẹ̀ bí ìyàwó tó fowó ọbẹ̀ dájọ́. Ọ̀rọ̀ padà jẹyọ o, á padà tún sọ̀rọ̀ lórí ẹ̀, ṣùgbọ́n lórí eléyìí, ẹ já farabalẹ̀ bí ìyàwó tó fowó ọbẹ̀ dájọ́ bí yóò ṣe mọ gbọ́ kò bá kùn gbé ọ̀rọ̀ láti ẹnu mọ̀lẹ́bí ọkọ rẹ̀. Ẹ já gbọ́rọ̀ lẹ́nu ẹni yìí.
Lójú ẹ̀ báyìí o.
Ó ti lágbára díẹ̀.
Ah, kò yé mi. Call mi, ẹ ti pè mí padà, fóònù yẹn kò sinmi láti bíi 2-3 hours.
Wọ́n ní bàbá ọba ti
Ó ń já lura já lura ni.
Wọ́n ní bàbá ọba ti kú.
Wọ́n ti kú, confam.
Ah.
Confam, confam.
Ó lágbára o.
Ah, ṣé wà lọ́wọ́dì bá láàfin báyìí? Ṣé àwọn ẹni tó sọ wípé òun kọ́ lọ láàfin, ṣé kò tí ń jànà lọ báyìí?
Ebi wọ́n ní Fálóyan kábíyèsí.
Ah, ẹni tó dáfá gan náà tí máa ó ti máa gbọ̀nra yìí, torí ìgbà mo ti kọ́kọ́ sọ̀rọ̀ pé ẹ̀yin tẹ́ ẹ ní fáyànyàn, ẹ̀yin náà lẹ́ ń bá Ọ̀ọ̀ni sọ̀rọ̀ fẹ́ wí pé kó má yọjú sí Ọ̀yọ́ tún jí.
Wọ́n ní kò ní mọ̀ yọjú sọ̀yọ̀ tó jí.
Àwọn Ọ̀yọ́, àwọn àgbà Ọ̀yọ́ gangan náà ní pé kí bí Ọ̀ọ̀ni tó súnmọ́ bàbá ń fẹ́ àwọn náà. Even látàyè Síjú Adé ni I was there, èyí sì wípé bọ́yá lẹ́yìn mi látàyè Síjú Adé, tí àgbàlagbà Ọ̀yọ́ yẹn bá yọjú báyìí, tó bá wá sífẹ̀ẹ́ pé kankan, tó bá sọ̀rọ̀ tán ní báyìí àwọn ní gbà yẹn ni wọ́n fi mí sí UNESCO. Ojú mi báyìí ló sì máa ló sì sọ fún bàbá wípé kó mọ̀ pé ìwà àwọn amúgbó ló wà níbẹ̀ nǹkan kan ni òní ò jẹ́ kí Ọọ̀ni ló máa di pọ̀ ní ràn yẹn lọ. Ẹ wo gbà tí ọba àkọ́kọ́ kú, Ifẹ̀ ló sín. Ìgbà yẹn ni Ọọ̀ni rán olóyè yẹn náà pè ní Péléńfà. Péléńfà lórúkọ ọmọọ̀fẹ́ tí wọ́n ń gbé Atlanta ní ìgbà yẹn. Péléńfà, Bólú Fátómísé ní orúkọ ẹ̀. Láfítà tó kúrò, Péléńfà òun ni ó wá jẹ ọba yán fọwọ́rọ́gì.
Yà mo mọ̀.
Òun ló lọ sin bàbá Adéfúnmi àkọ́kọ́, tó mú nǹkan tó yẹ kó lọ́ọ́ fi jíṣẹ́ fúnfẹ́ padà fúnfẹ́ láti fi yan ọba mi. Òun ló tú adìyẹ raná rẹ̀. Eléyìí tó kù yé mi ni mo tú adìyẹ raná rẹ̀ pẹ̀lú picture, pẹ̀lú gbogbo evidence tó dúró dáa láti fẹ̀ tí bàbá òní ní kí n lọ bẹ̀, tá a fi sín, tá a fi gbé sínú ibi tó yẹ, nǹkan tó dẹ̀ yẹ tá a fi máa jẹ ọba míì ni mo mú lọ padà. Ló jẹ́ lọ Nàìjíríà ní December tí mo padà January. Bí ọdún 8 tí mo ti wà lamẹ́ríkà, mi ò lọ Nàìjíríà. So but bí ìrìn àjò bàbá yìí tún ṣe wá lọ́pọ̀, ọmọbìnrin kan tó wà ní Ọ̀yọ́ tó jí ló dẹ̀ da gbogbo wàhálà yìí sílẹ̀ o.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Àti ọkọ ẹ̀. Ọkọ ẹ̀ yẹn ni bàbá ní wá sí police station ní àárọ̀ pé kí wọ́n fà wọ́n lẹ̀.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Nígbà tó dẹ̀ fẹ́ rí ẹ̀yìn Aláàfin ni ó mú àwọn representative Ọ̀yọ́túnjí ló ní kí bàbá pé bàbá òun sí ara wọn, pé kán dá bàbá padà. This is the person tí ò dá Amẹ́ríkà rí o, ó fẹ́ rí ìlú òyìnbó dandan. Òun náà wá ń kọ́ àwọn ọmọbìnrin yẹn. So gbogbo àwọn tán pera wọn ní babaláwo tí wọ́n ní àwọn ní ọmọ àwo nínú àwọn tó jẹ́ wípé jẹ́ ọmọ Ọ̀yọ́túnjí, torí wípé kán lè máa lu jìbìtì, kán lè máa ṣe rádaràda ni wọ́n wá ń kọ́ wọn. Ẹ̀rẹ̀mẹ́pẹ́ ni tó bá ti ní lágbájá babaláwo lágbájá ni kò sí nǹkan tó bá sọ tí ò ní gbọ́. Ó ní ìṣòro tí ó wà ní níbi ọ̀rọ̀ yẹn bọ̀. Pẹ̀lú bí gbogbo ẹ̀ ṣe ń lọ báyìí, kí ni ẹ rò pé kí ni àbí kí la tún kí la lè wí báyìí?
N ta lè sọ ò tí yé mi. N ta lè sọ ò tí yé mi.
Ah, ìlú gbọ́dọ̀ gbọ́ wípé gbogbo pé bàbá ti kú náà.
Ìyẹn di dandan. Kọ́lọ́n kọ́kọ́ jí wa sí mọ̀lẹ́ àlàyé, ìyẹn ti di dandan. Ìyẹn ti di dandan.
Bàbá ti kú, ó ti kú, mo ti confirm ẹ̀. Èyí ṣe wípé ó dà òǹgan bàbá ó bá mi, ó máa èsì ọlọ́rọ̀ mi ni ó bá mi sọ̀rọ̀ ní ìjẹ́ta wípé ó ní bí ara mi ṣe rí, ara mi change látìgbà tí wọ́n ti lù mí, pé bọ̀bọ̀ kan tó súnmọ́ mi last, òun mọ̀ kó fi nǹkan ná òun, ṣùgbọ́n òun gbàgbọ́ wípé eré orí igi ni, wípé àsìkò ọmọ ẹ̀dùn. So wọ́n fi nǹkan náà wọ́n pé tó bá dé ó máa kú. Kò sí nǹkan tí ó ìjọ tán lọ lù ú lùbàrà yìí, mo ń retí ẹ̀ kó ń bọ̀ ń fẹ́. Èmi gan Amẹ́ríkà mo wà, mo ti ra ẹran rà sílẹ̀ de wípé inú ilé mi, ó ní tó bá ti kúrò ní Ọ̀yọ́, òun máa gbafẹ́ wá pé kankan ó ní agreement wa. Ní máa dúró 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 dúró, ǹgbọ́n máa di ijọ́ kejì ló pè mí wípé nǹkan pé sínú lu ohun bíi bàrà ní àná ní àárọ̀ yìí, pé bẹ́ẹ̀ ló ń sùn mọ́jú ni ò jẹ́ kóun lè lọ. Bó pè wọ́n, pè wọ́n, pè wọ́n, fóònù lọ mọ́. Láti bàtà tí dé Ọ̀yọ́ ni fóònù ti stop. Bá a ṣe rí nìyẹn. So ìwọ tó bá ìwọ tó ìwọ kọ ìwọ ní ìpele fálọ́ sin ẹni àkọ́kọ́.
Bẹ́ẹ̀ ni, ẹ sọ bẹ́ẹ̀.
Èmi ni representative fẹ́ tó sin eléyìí. Èmi mo tú adìyẹ raná rẹ̀.
Ẹ sọ bẹ́ẹ̀.
Fúnra mi báyìí ni mo tú adìyẹ raná rẹ̀.
Ọlágbára o, ọ̀rọ̀ náà lè ti gbọ́ yìí o. Ọlọ́yọ̀ tún jẹ́ àkọ́kọ́ tó kú tó wàjà. Ifẹ̀ ló yan ẹni tó lọ ṣètò ìsìnkú ẹ̀. Ẹgbọ́n tí wọ́n dárúkọ ẹ̀, bàbá wa Bólú Fátúnmiṣe pèlè ń fa kọ́lọ̀ ọ̀dẹ̀lẹ̀ fèèyàn rí àwọn náà láǹfààní àti sílẹ̀ lókè pẹ̀ mọ́. Ambassadọ̀ Ọ̀yọ́túnjí ni mo bá sọ̀rọ̀ yìí. Wọ́n láwọn làwọn sin ẹlẹ́ẹ̀kejì, àwọn làwọn tú adìẹ ìrànà rẹ̀. Ẹni tí ọ̀pàrọ̀ ní sọ pé lẹ́rìí òun bẹ lọ́rùn, bó tiẹ̀ jẹ́ pé ń gba àlè bá mọ́ dáadáa lọ́dọ̀ wọn. Àtàwọn àti ambassadọ̀ alẹ́ ní gbólóhùn kan tàbí méjì láti béèrè lọ́wọ́ ara wa. Eléyìí ni láti wá jíṣẹ́ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pé lóòótọ́ ni ìròyìn tẹ́ ẹ gbọ́ o, torí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti sọ̀rọ̀ lórí ẹ̀. Mo sì rí gẹ́gẹ́ bí dandan àti kànpá fíìmù náà láti wá ṣàlàyé fún yín lórí ẹ̀, láti wá jábọ̀ fún yín lórí ẹ̀, torí òye yé mi pé àwọn èèyàn kọ̀ọ̀kan máa retí látọ̀dọ̀ mi pé báwo ló ṣe jẹ́, báwo ló ṣe rí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, bàbá ọba ní ńgbà tí wọ́n na àwọn láàfin, ẹni tó dé ọ̀dọ̀ àwọn gbẹ̀yìn ó lu àwọn ní nǹkan. Ṣùgbọ́n lọ́pọ̀ ọgbà èyí á máa rò pé bóyá òun lájẹ ara. Irọ́ ni, adìẹ tẹsẹ̀ kú, òun ó fèyí tu tábà ni, ìtọ̀ ló ń fi tọ̀ dànù. Yorùbá sì ní ọmọdé kan olóògùn onígbètùgbètù ló mú lọ́wọ́, sọ ọmọ ẹni tó fẹ́ràn, sọ ọmọ àwọn àgbà tó gbóògùn lé lọ́wọ́, sọ ọmọ irú òògùn tí wọ́n fún un. Ayé níkà o, ayé ṣòro, ilé ayé ò yẹ nìkan. Lásìkò ọ̀làjú tá a wáyé, àwọn èèyàn kan ń gbóògùn dání láàfin. Ṣé ká sọ pé akọ̀yà ni? Ṣùgbọ́n ìyá kí ni wọ́n pọ̀ lára àwọn èèyàn yìí.
Sógun wọn gbé wá, síjà wọn gbé wá, ṣéyàwó Aláàfin wọn fẹ́ gbà, sílẹ̀ wọn fẹ́ gbà, sí wọn jọ ń jà adulẹ̀ ni? Kí wàá ló mú àna rẹ ní lóògùn wá ń bẹ̀? Ṣé ń wá pẹ̀lú àlàáfíà tó yẹ kó padà pẹ̀lú àlàáfíà, tá a sì di wàhálà àti ìdààmú sí lẹ́rù? Àbí ṣé torí pé Yorùbá máa ń sọ pé oògùn lọ́lọ́jọ́ kan pọ́njú? Ká má gbàgbé, wọ́n parí ẹ̀, wọ́n lórí ẹni lọ́lọ́jọ́ gbogbo. Ntọ́ bá jẹ́ tẹni tẹni ni, ntí kì í bá ṣe tẹni, kéèyàn tàkìtì forí gúnlẹ̀, kò ní jẹ́ ti èèyàn. Àkàndá ló rọ̀ lẹ́nu bíi tejò. Mo ní wọ́n ṣàfihàn fọ́tò bàbá ọba lẹ́yìn ìgbà tí wọ́n ti jọ́lọ̀ nípe. Àkàndá ló rọ̀ lẹ́nu bíi tejò. Bó bá ṣe ń lọ sí, ẹ máa gbọ́. Kí làwọn nǹkan tí ó ṣẹlẹ̀, ìgbésẹ̀ wo ni ó wáyé, ẹ máa gbọ́. Ẹ jẹ́ máa fàkókò yìí kí ìyàwó olóògbé, àwọn ọmọ, gbogbo ẹbí, ará àtọ̀rẹ́, gbogbo ìlú Ọ̀yọ́ tún jí, gbogbo ọmọ Yorùbá lórílẹ̀‐èdè Amẹ́ríkà, gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáńlá ayé pé a kú ara fẹ́ra o, a kú ìdòdìmú. Ọlọ́run ní sí láàárọ̀, Ọlọ́run ó dẹlẹ̀ fẹ́ẹ̀yàn wa tó lọ. Àánú Olódùmarè kọ́rọ̀ gbà yí wa ká. Ẹ̀yin ìyàwó àtọmọ, Ọlọ́run Elédùmarè nìkan lọ́ba àtùnú títú ẹ̀dá nú. Ó nìkan lọ́ba tó lè pàrọwà fún ẹ̀dá. Nínú àánú ẹ̀, yóò tù yín nínú, yóò rọ̀ yín lọ́kàn. Ọlọ́run ò ní jẹ́ kí ibi ó ṣẹlẹ̀ sẹ́ẹ̀dẹ̀ yín mọ́, sẹ́ẹ̀dẹ̀ gbogbo wa mọ́. Títí gbà náà, mi ní gbọ́ bí sí ẹ̀ ní gbọ́ bí sí mi.
Ẹ wá ra aṣọ, máa jẹun, àwọn ọmọ mi ó sì jẹun. Ẹ jọ̀ọ́, ẹ wá bá ń ra aṣọ. Ẹ ń taṣọ yìí ń jẹun. Ojú òní tìyìn. Kò sí iye tẹ́lẹ̀ fún mi tó lè dàbí. Ẹ má fún mi lẹ́ja jẹ. Ṣe ni kẹ́ kọ́ mi bọ́ sí ń pẹja. Ọ̀nà tẹ́sí lè gbà kọ́ mi bọ́ ṣe ń pẹja náà ní kẹ́ bá ń rajà. Kẹ́ bá ń rajà, bó jẹ́ ₦10 mo bá rí náà, ààrẹ náà nìkan lọ́n fàlùbáríkà sí. Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá tẹ wá ń patronize mi, ẹ̀ ní wá kìsà kẹ́yìn aṣọ. Ẹ̀yin tó tún wá ń hùn lọ́kàn láti patronize mi, ẹ̀ ní wọ́wọ́ tí o. Inú owó báyìí lẹ máa ti mówó tẹ máa fi patronize mi, Lady K, ní àṣẹ ọba tó dá ayé àti ọ̀run. Ẹ ní wọ aṣọ òṣì, ẹ ní wọ aṣọ ọ̀yà, ẹ ní báwọn wọ aṣọ ẹ̀sìn láyé yín. Ẹ wá bá mi rajà. Bó jẹ́ kẹ́ rà fún yàn. Mo rá àwọn tó ti rajà lọ́wọ́ mi tó fi ṣe gift fún yàn dáadáa. Ẹ̀yin náà ẹ fi ṣe gift fún yàn, ojú òní tí ẹni tó bá fẹ́ ṣe birthday, ẹ rà, bàbá yín pack ẹ dáadáa. And all my wears, ẹ gbàgbé, ẹ gbàgbé, kì í ṣe mi náà, Ọlọ́run ni àtàtìlẹ́yìn ẹ̀yin ọmọ Yorùbá Nation, ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, because Yorùbá ló ń bá mi rajà. Haúsá ò pè mí rírajà o, Yíbò sì pè mí rírajà. Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá ni, ẹ̀yin Yorùbá Nation ni. So àwọn aṣọ tó fine lóríṣiríṣi, àǹkárá wà, àǹkárá mi dẹ̀ wà ní grade by grade. Èyí tẹ́ bá ti fẹ́ ni. Ah, Lady K, àǹkárá ńlá ni mo fẹ́, mi fàǹkárá kékeré, máa gbé jáde fún yín, ready to wear tó ti rán. Ẹ̀yin tó bá dẹ̀ yẹ pé àǹkárá kékeré náà lẹ fẹ́ tẹ́ lè lò lọ sí party tí wọn ò dẹ̀ ní mọ̀ pàǹkárá ni, kékeré ni, ó wà available tó dẹ̀ fine dáadáa. Àsìkò summer la tún bọ̀. Ẹ wo àwọn three quarter gown àǹkárá, kẹ́sìmí ṣòkòtò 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 táwọn fódìdí oṣù 6, kẹ́sìmí díẹ̀. So ẹ pè mí kẹ́ wá bá mi rajà. Mo láwọn three quarter gown, mo láwọn búbú, mo láwọn kaftan, mo láwọn gown tẹ́ lè lò lásìkò summer tó wà pa. Bákan náà, ṣòkòtò àti ẹ̀wù náà dẹ̀ wà fáwọn obìnrin. Bákan náà dẹ̀ láṣọ ọkùnrin náà wà. Mo láwọn aṣọ ọkùnrin lóríṣiríṣi, agbádá náà dẹ̀ wà tó dẹ̀ fine dáadáa tí wọ́n ṣiṣẹ́ sí tó mú yes. Kì í ṣe àwọn iṣẹ́ àtijọ́ o, àwọn latest design ó wà available bí. Kò sí party tẹ́lẹ̀ ló lọ. Ẹ patronize me. Any country, France, mo send ọjà síbẹ̀, Germany, Italy, kò sílùú náà. Libya nìkan ni mi ti send ọjà sí àti Dubai. Lẹ́yìn ìlú méjì yẹn, kò síbi tí mi ò ti send sí ní ìlú òyìnbó. So ẹ patronize mi, màá bá yín send ọjà yẹn, máa rí gbà. Bákan náà tún wà ní gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra jewelries, jewelries wà. Mọ́ láwọn set jewelries consume, ó wà available. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ tún wá fẹ́ ra spiritual items wà, spiritual items wà. Ẹ má wò pa Lady K Osho kò display spiritual items lẹ́nujọ́ mẹ́ta. Ó wà o, spiritual items wà. Ṣọ́ọ̀ṣì àánú lẹ́fẹ̀ẹ́, ìṣẹ́gun, ààbò, àṣeyọrí, àgbélépọ̀tà, gbogbo ẹ̀ ó wà available. Back to sender, victory oil, victory soap, mercy oil, mercy soap, pef, gbogbo ẹ̀ ó wà. Ọ̀nà ńlá, oyin, oyin gidi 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 gangan, ó wà available. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè mí, ó wà níbẹ̀. Bákan náà, product iléeṣẹ́ T-Health kò sí mọ́ lọ́dọ̀ mi bíbá ni mi ò ṣe rí kankan fi display, but it's a matter of time, àwọn míì máa tún wọlé síbi tí màá fi display, because ẹlòmíì máa fẹ́ káwọn máa rí nǹkan ẹ lọ́mọ mọ̀ pé yes, kíní tó ń sọ nìyí. So àgbẹ̀jẹ̀dí, diabetes, manpower, ó wà ní iléeṣẹ́ TL Natural Herbal.
Fún ẹ̀yin tẹ́ bá ti fẹ́, ojú òní tí yìí mi ní wáyé tì. Ẹ pè mí kí n fún yín phone number wọn. Fún ẹ̀yin tẹ́ bá fẹ́ bá mi rajà, WhatsApp number mi òun lẹ́ ń wò lójú screen yìí. Ojú òní tì yín o, àní wọ́wọ́ tí o. Ẹ happy weekend, ẹ ṣeun gan, ire o. Aṣọ pọ̀lọpọ̀ lọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ tí weekend lè bá lọ, àtúnṣe weekend mi, àtúbọ̀ sáàrin ọ̀sẹ̀, àtúbọ̀ sáàrin ọ̀sẹ̀ lágbára Ọlọ́run. Ẹ ṣé gan ni, mo dúpẹ́. Ire o.